Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Inú mi ló ṣe ọ́ o. Wọ́n bó ṣe ṣàánú mi. Àánú mi ló ṣe ọ́ o. Wọ́n bó ṣe ṣàánú mi. Nípa tí iṣẹ́ mi ò yẹ, ìwà mímọ́ mi ò máa pé. Nípa tí iṣẹ́ mi ò yẹ, ìwà mímọ́ mi ò máa pé. Ohun tó rí tó fi ṣàánú mi, ìwọ ló yẹ. Àánú mi ló ṣe ọ́ o. Bó ṣe ṣàánú mi. Àánú mi ló ṣe ọ́ o. Bó ṣe ṣàánú mi. Nípa tí iṣẹ́ mi ò yẹ, mímọ́ mi ò máa pé.
Paríparí ọlá òmìnira ọ̀rọ̀, ológo jòkó aríran lọ, ọ̀rọ̀ sọ́mọ nípò ajímájẹ̀bi ṣe apàṣẹ ìrọ̀rùn, olórí àtàná oníjẹ, ọba ńlá, ọba ọ̀run, ọba ilẹ̀, ọba omi, ọba ẹyẹ, ọba atẹ́gùn, ọba ìjì, ọba ìdákẹ́rọ́rọ́, ọba sùúrùtù, ọba sùúrù. Ẹni tó ti wà kí wà tó wà, ẹni tó máa dé kí dé kó dé, ẹni tó máa wà kí gbogbo wa, ẹni tó tún máa kù nígbà tí gbogbo wa bá kù dànù. Alágbára nínú àwọn ọ̀run, akọ̀ máa ń fìkà lẹ́yìn. Ìpele tó ń dá nínú lóhùn, ẹ̀rù nínú ẹ̀rù, ìjayà tí ń fún ìbẹ̀rù ní ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run àwọn àgbààgbà, Ọlọ́run tí ò bẹ̀rù ogun, àkókò omile, alágbára òjùjù gbẹrẹdù. Ògbójú agbára tí ń fi àyè tìmùtìmù tó ń fi rọrí. Olórí àná, ọba tó mọ̀ bọ́tún la ṣe máa jẹ́. Ọba àtọdúnmọ́dún, ọba àtayémáyé, ọba ayérayé, ọba ìgbàdégbà, ọba oṣù dé oṣù, ọba àsìkò dé àsìkò, ọba tó kún dẹ́dẹ́ tó tún ṣẹlẹ̀. Ipá àwọn wòlíì tí ò tẹríba fún Báálì, Ọlọ́run àwọn Mùsùlùmí, Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì, Ọlọ́run àwọn oníṣẹ̀ṣe, ẹnìkan tí mo mọ̀ tó gbé ẹ̀là wáyé, Ọlọ́run mi nínú àwọn ọ̀run, bàbá fún bàbá, mẹ́ta lọ́kan nínú ẹyọ kan ṣoṣo. Ipá nínú ipá, agbára nínú agbára, ọba mi rọ́mọ níṣẹ́ fàyàtì, ògbèjà ọmọ sọmọdẹ̀rù jẹ̀jẹ̀. Ẹni ńlá tó pa wá mọ́, tó dá wa sí, tó gbé wa ró. Ohun tó ṣe é ló ṣèyàn kan, àwọn tó ṣe é ti bá lọ, ìwọ rèé lórí ìjókòó. Ọlọ́run tí òjò tán bọ́ fún ẹ, Ọlọ́run tí òjò já pamọ́ ẹ lọ́wọ́, Ọlọ́run tí òjò ṣubú dànù, Ọlọ́run tó dá wa sí lójú oorun lójú ayé. Àwọn ọ̀tá fi kú lórí ìwọ, Ọlọ́run ni ò jẹ́ ká tẹ́rí sí. Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀ pánú ni mo rí gbà. Mo mọ̀, bàbí Fábí, mo mọ̀, èmi fúnra mi mọ̀ pánú ni mo rí gbà. Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀, pánú ni mo rí gbà. Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀ pánú ni mo rí gbà. Ọmọ Saka, Dáre mi Saka, Baálẹ̀, Kábíyèsí. Ẹ̀gbọ́n tèmi Ṣọlá Ṣọlá, gbogbo ara mo kí ẹ. Ó mà ṣe o, yèyé mi rẹ́kọ̀ọ́, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, mo rẹ́ni kẹ́, ó mà ṣe o, ó mà ṣe o, bàbá ó mà ṣe o, ó mà ṣe gan, ó mà ṣe gan. Mo rẹ́ni kí Aláwùsá sọ wípé bàbá ó mà ṣe o. Màmá mi yé rèkó, ẹni abálábà ní bàbá, abiyamọ abọ̀já gbòrògbòrò obìnrin kọ́kọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.